Arẹ́gbẹ́ pẹ̀lú Adeleke lọ́sùn, èyí wù wá o. Gbogbo àwọn tí wọ́n rí fídíò náà ni wọ́n ń ròyìn ẹ̀, báwọn mí-ín sì ti ń rẹ́rìn-ín làwọn mí-ín ń ṣe kàyééfì, ṣùgbọ́n àwọn tínú wọn dùn ló pọ̀ jù. Fídíò tí wọ́n ti rálàájì Rauf Arẹ́gbẹ́ṣọlá, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tẹ́lẹ̀ tó tún jẹ́ mínísítà fẹ̀tọ́ ọ̀rọ̀ abẹ́lé fúnjọba Buhari yìí, àti gómìnà Nurudeen Adémọlá Adeleke tí í ṣe gómìnà Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ ló mú ìyanu bá gbogbo àwọn tí wọ́n rí i. Ohun tó sì wà níbẹ̀ ni pé àwọn gómìnà àtijọ́ àti tuntun yìí ni wọ́n jọ bọ́ sórí ìtàgé tí wọ́n sì ń jíjó gidi. Kì í ṣe pé wọ́n ń jó lásán o, ẹ ó rí ìdùnnú lójú àwọn méjèèjì, ìdùnnú tí kì í ṣe tẹ̀tàn. Inú Arẹ́gbẹ́ṣọlá dùn pòun wàá ṣe nǹkan nípìnlẹ̀ Ọ̀ṣun, gómìnà sì wà ńbẹ̀. Bẹ́ẹ̀ nínú Adémọlá Adeleke náà dùn póun pàdé ọ̀kan nínú àwọn ọ̀gá òun nínú iṣẹ́ àkóso ìpínlẹ̀ Ọ̀ṣun. Arẹ́gbẹ́ṣọlá sọ fúnra ẹ̀ pé ohun tó mọ́rọ̀ Adeleke yà òun lẹ́nu ni pé kì í ṣe póun fúnra òun lòún pè síbi ayẹyẹ náà, bó tilẹ̀ jẹ́ pé ìpínlẹ̀ rẹ̀ làwọn ṣe kinní náà fún. Iléeṣẹ́ tárẹ́gbẹ́ tí í ṣe mínísítà ni wọ́n wáá kọ́ ọ́fíìsì tí wọ́n ó ti máa gba pásípọ̀tì ńlá kan sípínlẹ̀ náà, èyí tí ó mú láti gba pásípọ̀tì àwọn èèyàn rọrùn sí i. Iléṣà níléeṣẹ́ immigration kọ́lé ńlá náà sí, ó sì di dandan kó jẹ́ mínísítà fúnra ẹ̀ ni yóò ṣí i. Lóòótọ́ wọn ó péjọba ìpínlẹ̀ tí wọ́n bá gbèrú iṣẹ́ bẹ́ẹ̀ wá, ṣùgbọ́n kò sí gómìnà kan tí ó torí ìyẹn jáde, àgàgà tó bá jẹ́rú ipò tẹ́gbẹ́ APC àti PDP wà nípìnlẹ̀ Ọ̀ṣun yìí ni. Kódà kó járẹ́gbẹ́ fúnra ẹ̀ ló wà nípò gómìnà, kò ní í débi ayẹyẹ náà tó bá jẹ́gbẹ́ alátakò ló gbéṣẹ́ ńlá bẹ́ẹ̀ wá. Ṣùgbọ́n Adeleke kò wèdè àìyedè àtọ̀rọ̀ tó wà ní kóòtù láàrin òun àti gómìnà àná níbẹ̀. Nígbà tó ti rí ìwé ìpè iléeṣẹ́ náà ló ti lóun máa lọ, ó sì débẹ̀ lóòótọ́, bó sì ti rárẹ́gbẹ́ ló tẹ̀kí tó sì so mọ́ ọn. Níbẹ̀ níjó tá a wí yìí sì ti bẹ̀rẹ̀. Ijó náà sì lọ fásìkò díẹ̀ tí gbogbo àwọn ẹni tó wà ńbẹ̀ pátá sì bẹ̀rẹ̀ ariwo tí wọ́n ń dunnú, nítorí bíi pé wọn ò rírú ẹ̀ rí ni. Ìdùnnú tó wà lójú àwọn èèyàn ńjọ́ náà ló wà káàkiri ọ̀dọ̀ àwọn tí wọ́n padà rí fídíò náà kárí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ohun tó fàdí ìdùnnú yìí kò ju pé bó ti yẹ kí nǹkan rí gan-an nìyẹn, bó ṣe yẹ kọ́rọ̀ òṣèlú rí rèé. Ìyẹn tó bá jẹ́ lóòótọ́ là ń ṣòṣèlú yìí láti fi sìnpínlẹ̀ wa lóòótọ́, tí ìbá ṣe pà ń ṣe é láti fi wó oúnjẹ sẹ́nu ara wa tàbí láti fi lórúkọ tá a kò ní í di àwọn iṣẹ́ tá a ti ṣe tẹ́lẹ̀. Báwa méjì bá jókòó tá a láa fẹ́ ṣàkóso ìpínlẹ̀ wa ká lè mú dàgbàsókè bá ìpínlẹ̀ wa, tó bá já mẹ́nìkan lọ́wọ́, kò tọ̀nà kẹ́ni tí ò já mọ́ lọ́wọ́ sọ kínní náà dógún, kó sì múra láti sọ̀pínlẹ̀ náà dibi tọ́kàn àwọn èèyàn ibẹ̀ ò ti ní í balẹ̀. Olóṣèlú kan tó bá lónìí kọ́ ni yóò lọ́la, bẹ́ẹ̀ nípínlẹ̀ ó wà títí láyé ni. Torí bẹ́ẹ̀ ló ṣe jẹ́ gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ rú ìpínlẹ̀ bẹ́ẹ̀ ò gbọ́dọ̀ kó wàhálà bá nígbà tá a bá fẹ́ ṣèjọba. Tọ́rọ̀ bá ti di pa ń lọ sílé ẹjọ́, à ń fọ̀rọ̀ náà mọ́ra wa lọ́wọ́. Bá a ti ń ṣe bẹ́ẹ̀ náà la ó máa ṣàwọn èèyàn kọ̀ọ̀kan. Ìdí ni pé tẹ́nìkan bá wọlé ìbò, ṣáwọn èèyàn ò dìbò fún un rárá ni? Báwo nínú àwọn tó dìbò fún ó ṣe wàá dùn sẹ́ni tó bá filé ẹjọ́ tàbágbára tipátipá gbàjọba lọ́wọ́ ẹ̀? Yàtọ̀ séyìí, wàhálà tí wọ́n ó ṣe kẹjọ́ náà tó parí, owó ìpínlẹ̀ náà tí wọ́n ó ná, àìbalẹ̀ ọkàn tí ó kó àwọn èèyàn sí, gbogbo yẹn ti joríire yòówù tírú gómìnà bẹ́ẹ̀ bá fẹ́ mú wa lọ. Àwọn aṣáájú gbọ́dọ̀ mọ̀ pé ọwọ́ ìfẹ́ táwọn bá nà síra àwọn yóò ràn gbogbo aráàlú pátá, nítorí yóò fọkàn wọn balẹ̀ kọjá báwọn aṣíwájú yìí pàápàá ṣe lérò lọ. Bẹ́ẹ̀ náà ló sì jẹ́ tí wọ́n bá nawọ́ ọjà, ariwo lónìí, ìjàngbọ̀n lọ́la síra wọn ni. Kínní náà ó kàráàlú, nítorí jàgídíjàgan, ìjàngbọ̀n àti wàhálà ni ó wà nírú ìpínlẹ̀ bẹ́ẹ̀, yóò sì dídàgbàsókè gbogbo lọ́wọ́ ni. Èyí tádélékè ṣe yìí wù wá, ó dáa bó ti nawọ́ ọ̀fẹ́ sáwọn ẹgbẹ́ olóṣèlú tí wọ́n jẹ́gbẹ́ alátakò. Ó dáa púpọ̀ tóun náà mọ̀ pé igi kan ò lè dànù igbó ṣe. Ó sì dáa bárẹ́gbẹ́ náà ti gbọ́wọ́ ọ̀fẹ́ yìí. Ó dáa tóun náà mọ̀ pé kò síbì kan tóun fẹ́ gbà, kò sí bóun ṣe lè rìn lọ títí tí kò ní í padà wàá bá wọn nípìnlẹ̀ náà. Ilé ẹni ṣáà nílé ẹni. Ẹ̀kọ́ sì ní fáwọn olóṣèlú tó kù pọ́rọ̀ à ń ṣèjọba láwọn èèyàn lórí kò yẹ kó sọ wá dọ̀tá, kí kálukú ṣe tiẹ̀ kó fipò sílẹ̀ fẹ́lòmíín ni. Àwọn àgbà ló ti sọ pé bíríbírí láyé ń yí, bẹ́nìkan bá lónìí, ẹlòmíràn yóò sì tún lọ́la. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.